Kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ló ti sọ ọ́ di mímọ̀ wípé ìṣèjọba tó dára ló lè dẹ́kun ìwà fífipá gba ìjọba ní ilẹ̀ adúláwọ̀. Ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò, ilé ẹjọ́ tribunal, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tó jẹ́ olùdíje látinú ẹgbẹ́ òṣèlú PDP ló ti jáwé olúborí. Alákòóso àná fún ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé kí wọ́n lọ gba onídùúró rẹ̀ nígbà tí wọ́n tún ní kó lọ san àwọn owó kan. Ẹgbẹ́ IPOB ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn kò sí lẹ́yìn àwọn ikọ̀ ọmọ ológun tí wọ́n pe ara wọn ní BLA. Arábìnrin kan rèé ló ti jí padà lójú ọ̀nà ibi tí wọ́n ti ń gbé lọ sí ilé ìgbókùúsí. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ elétò ìlera lágbàáyé WHO ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti dámọ̀ràn ìgbésẹ̀ fífún àwọn ọmọdé ní abẹ́rẹ́ àjẹsára èyí tí yóò máa gbégi dínà àìsàn ibà. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti gbóríyìn fún ẹnìkan tó níṣe pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25 tó fẹ́ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ léde. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Abdullahi Ganduje, ló ti rọ àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ láti máa bu omi rin ìṣèjọba tó dára níbàámu láti mú àdínkù bá ìwà fífipá ìgbà ìjọba ní ilẹ̀ adúláwọ̀. Ganduje tó mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tí ó gba àlejò àwọn adarí ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n wá láti orílẹ̀-èdè Ghana tí orúkọ wọn jẹ́ NPP, ẹgbẹ́ tí alága wọn Ọ̀gbẹ́ni Stephen Etim léwájú fún. Níbẹ̀ ló ti mẹ́nuba ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Ghana. Ó ní ìbá dára kí orílẹ̀-èdè méjì náà máa tẹ̀síwájú nípa ti fífi ìmọ̀ ṣọ̀kan fún iṣẹ́ ìṣèjọba tó dára fún àwọn ènìyàn ní ilẹ̀ adúláwọ̀. Nípasẹ̀ ṣíṣe èyí, àwọn ará ìlú ni wọn yóò máa gbé igi dínà àwọn tí wọ́n fẹ́ wá gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà àbí lápá ibìkan lórílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò, ilé ẹjọ́ tribunal, ló ti fi tí wọ́n fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Nasarawa lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí ló ti gbé igi dínà àṣírí gómìnà Sule Abdullahi nígbà tí wọ́n kéde David Emmanuel gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jáwé olúborí, ẹni tó ṣẹ̀wá látinú ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò tó wáyé kọjá. Alága ilé ẹjọ́ tribunal, adájọ́ Justice Ezekiel Ajayi, ló ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà pé Emmanuel yìí, ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú PDP, ló ti fi ìlànà òfin jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Nasarawa níbi ètò ìdìbò tó wáyé kọjá ní ìpínlẹ̀ Nasarawa tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága fún àwọn ẹni tí ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Diezani Alison Madueke, ló ti fi ara hàn lónìí ní ilé ẹjọ́ Magistrate Westminster tó wà ní orílẹ̀‐èdè àgbáyé, ìyẹn orílẹ̀‐èdè òkè òkun, lónìí ọjọ́ Ajé lórí ọ̀rọ̀ ìlú jìbìtì àwọn owó tó tó owó 100,000 euro. Adájọ́ Michael Snow ló ti wá gba onídùúró arábìnrin Alison Madueke. Bákan náà ni adájọ́ tún kéde ìséde láti aago 11 alẹ́ sí aago 6 òwúrọ̀ fún Arábìnrin yìí. Bákan náà, ó ní kò gbọdọ̀ má san owó náà kó tó kúrò ní ilé ẹjọ́ náà, bó tilẹ̀ jẹ́ pé arábìnrin náà kò tọrọ àforíjì fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, àti pé lọ́gbọ̀n ọjọ́ oṣù yìí, oṣù kẹwàá, ni arábìnrin yìí yóò tún máa fi ara hàn ní ilé ẹjọ́ Southwark Crown, èyí tí ó wà ní ìlú kan lápá kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn. Ẹgbẹ́ IPOB ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ìròyìn pé àwọn kò sí lẹ́yìn ikọ̀ Biafra tí wọ́n pè ní Biafra Liberation Army (BLA), ikọ̀ tí wọ́n ṣe àpèjúwe wọn gẹ́gẹ́ bí àwọn ọ̀daràn tí wọ́n fẹ́ máa dami àlàáfíà ìlú rú. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tó wá láti ọwọ́ agbẹnusọ fún ẹ̀kọ́ IPOB, ìyẹn Emma Powerful, pé àwọn ikọ̀ wọ̀nyí ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Simon Ekpa léwájú fún. Emma Powerful ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí níbàámu fọ́nrán kan tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, níbi tí àwọn ènìyàn wọ̀nyí ti múra bíi ọmọ ológun tí wọ́n sì ń kọrin ogun. Emma Powerful ní àwọn kò ní fi ìwà ìdàlúrú jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Lákòótán, Emma Powerful sọ di mímọ̀ síwájú pé ẹgbẹ́ IPOB ló jẹ́ ìgbésẹ̀ tí mílíọ̀nù àwọn ènìyàn ń jà fún láti ṣe ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, àti pé àwọn kì í ṣe ìjọba àbí iléeṣẹ́ ológun ní ibì kankan lórílẹ̀-èdè àgbáyé. Lákòótán, arábìnrin kan ẹni tí wọ́n ti fi orúkọ bò láṣìírí tí ọkọ rẹ̀ náà dé ojú kú ló ti jí padà sáyé lójú ọ̀nà bí wọ́n ṣe ń gbé lọ sí ilé ìgbókùsí. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní agbègbè kan tí wọ́n ti fi orúkọ rẹ̀ pamọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ni ẹni tí wọ́n jọ ń gbélé fi ìdí rẹ̀ múlẹ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter, ìyẹn X, nígbà tí ó kọ́kọ́ fi léde wípé arábìnrin náà ni ó ti ń kojú ìyà ojoojúmọ́ lọ́wọ́ ọkọ rẹ̀, èyí tó yọrí sí ikú fún arábìnrin náà láìpẹ́ ọjọ́ rẹ̀ lókè erùpẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn èèyàn kan ti ń pè fún ìdájọ́ òdodo fún lórí ẹ̀rọ ayélujára. Lẹ́yìn wákàtí kan ni arábìnrin náà tún bọ́ sí orí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X láti sọ di mímọ̀ wípé arábìnrin náà ló ti jí padà sáyé lójú ọ̀nà àti máa lọ sí ilé ìgbókùsí, àti pé ní báyìí obìnrin náà ló ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Bákan náà ló wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ elétò ìlera lágbàáyé WHO ló ti fi ọjọ́ Ajé sọ ọ́ di mímọ̀ pé àwọn ti dámọ̀ràn ìgbésẹ̀ fífún àwọn ọmọdé ní abẹ́rẹ́ àjẹsára fún àìsàn ibà, èyí tí ó ṣẹ̀ wá láti ilé ẹ̀kọ́ gíga Oxford University. Bákan náà ló pè fún èlò yìí ní orílẹ̀-èdè India, èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Burkina Faso àti orílẹ̀-èdè Ghana ti fi òtẹ̀lò láti di lílò káàkiri orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Oníṣẹ́ ìwádìí àìsàn ibà tí ó fi èròǹgbà rẹ̀ hàn pé lọ́jọ́ kan pé gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àìsàn ibà ni yóò máa wá sí òpin ní orílẹ̀-èdè àgbáyé. Olóyè àgbà kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tedros Adhanom, òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lórúkọ iléeṣẹ́ àjọ elétò ìlera WHO. Bákan náà ni adarí ẹkùn ilẹ̀ adúláwọ̀ fún àjọ WHO, Dókítà Moeti, ló ti sọ ọ́ di mímọ̀ pé abẹ́rẹ́ àjẹsára náà ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn gbogbo èèyàn tó dàbí ọmọdé ní ilẹ̀ adúláwọ̀ níbàámu ìgbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ọmọdé àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn lọ́wọ́ ikú àbí lọ́wọ́ àìsàn àìtọ́jọ́, èyí tí wọ́n pè ní àìsàn ibà. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Jose Peseiro, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United látàrí bí wọ́n ṣe yanyan sí ìpele tó kàn níbi ìdíje CAF Confederation Cup, nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Etoile Filante láti orílẹ̀-èdè Burkina Faso pẹ̀lú àmì ayò 2-0 lọ́jọ́ Àìkú Sunday. Jose Peseiro, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀, ó ṣe àjọyọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n mú ipò kíní tẹ́lẹ̀ rí nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United, látàrí bí wọ́n ṣe perégedé fún ìpele tó kàn níbi ìdíje CAF Confederation Cup. Ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọ́n dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje náà ní sáà tó kọjá. Bákan náà ni wọn yóò máa fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbá gba ife ẹ̀yẹ náà. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ Agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti fi orúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù tí iye wọn tó 25 tí wọ́n fẹ́ kópa tí ó fẹ́ ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì èyí tí ó wà lọ́nà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹnìkan tó jẹ́ adarí àti alága fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Ganduje, ló ti pè fún ìṣèjọba tó dára láti máa gbé igi dínà ìwà fífipá gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ adúláwọ̀. Alákòóso àná fún ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà Diezani ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti gba onídùúró rẹ̀ lónìí látàrí bí ilé ẹjọ́ Westminster ṣe jókòó ti ẹjọ́ náà. Ẹgbẹ́ IPOB ló ti sọ di mímọ̀ wípé àwọn ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ àwọn ọmọ ológun tí fọ́nrán wọn lọ káàkiri orí ẹ̀rọ ayélujára. Wọn ní àwọn kò sí lẹ́yìn ìgbésẹ̀ náà. Ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò tribunal ni wọ́n ti kéde ẹnìkan tó wá látinú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sí ipò gómìnà ní ìpínlẹ̀ Nasarawa. Arábìnrin kan rèé ẹni tí ó ti jí dìde ní ojú ọ̀nà àti máa gbé lọ sí ilé ìgbókùsí. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ elétò ìlera lórílẹ̀‐èdè àgbáyé WHO ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò gbìnàyà fífún àwọn ọmọdé ní abẹ́rẹ́ àjẹsára èyí tí yóò máa gbégi dínà àìsàn ibà. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro ló ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25 èyí tí yóò fẹ́ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì tó wà ní iwájú rẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Ire o, ire kàbìtì.